Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé dé láàárọ̀ yìí o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. A kí yín káàbọ̀ sórí ètò ìròyìn àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí o. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ dùnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere. Mo mọ̀ pé ojúmọ́ ayọ̀ ló mọ́ ẹ̀yin náà níbi tí ẹ̀yin náà tẹ́ ẹ ti ń gbọ́ wa lóòórọ̀ yìí. Ojúmọ́ tó wá mọ́ wa lónìí kò ní í dojúmọ́ ìbànújẹ́ o. A kí yín káàbọ̀ sórí akọ̀tún ètò àjímúná ròyìn fún ti tòórọ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́yìn ti mọ̀ wípé àwọn kókó kòkó kókó eléyìí tó bá dìròyìn, òun náà ni àwo kọ́kọ́ mọ́ mú wá sí etí gbọ́ tọ̀dọ̀ tí kó tó di pé ẹ̀yin náà ẹ mọ̀ fi etí kó lóní kọ́ngbẹ́ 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 kọ́ngbẹ́. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni màá ti kọ́kọ́ mú kókó àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń jó di mímọ̀ wípé èmi ò ní èròǹgbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Adeleke ọ̀nlọ́sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Bí o bá lọ sínú ìwé ìròyìn The Nation, nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó sì jáde wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ebi ń pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága ẹgbẹ́ òṣèlú SDP ó kẹhùn sọ̀rọ̀ sétí gómìnà Ṣèyí Mákindé. Ó ní Mákindé, ó ti dá ebi kalẹ̀ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inside Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà tí mo jókòó sí. Níbẹ̀ ni ìròyìn eléyìí ló ti jáde o. Bí ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ní ẹ ti sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ó ṣe ní láàánú o pé àwọn ẹgbẹ́ alátakò àwọn náà wà ń di kọ́dàrú níbi ìwọ́de eléyìí tí wọ́n ṣe wípé ẹ fi Kánú sílẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn àjọ NICON, àwọn àjọ tó ń rí sí ìrìnrìn àjò sí ilẹ̀ mímọ́ Mecca, ni wọ́n ti yan àwọn ọmọ ìgbìmọ̀ tuntun tí yóò máa rí sí ìkónirìnrìn àjò tọdún 2026. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Gbogbo ojú òpópónà òun náà ló wà ní digbí ní títì pa lánàá látàrí bí àwọn ọkọ̀ bí wọn ò ṣe ráyè máa lọ máa bọ̀ ní olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbújá, látàrí bí àwọn ènìyàn bí wọ́n ṣe ya bóde tí wọ́n sì ń béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní wọ́n bá yin afẹ́fẹ́ tajútajú, ní wọ́n bá yin lù wọ́n, náà bá sọ̀rọ̀ àwọn di báràkà, wọ́n kàn yá dànù ní. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune ní ìròyìn eléyìí ló ti jáde wá o lórí Free Nnamdi Kanu tó kàdákẹ́hùn. Ọmọyẹlé Sowore àti àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n pọ̀ rẹpẹtẹ, nígbà tí wọ́n gbọ́rọ̀ ìbọn kùkù kẹ̀kẹ́ àti afẹ́fẹ́ tajútajú, wọ́n bá jáwé ọlọ́fẹ́, wọ́n sáré, ẹsẹ̀ wọn kàn pàkọ́. Ìwé ìròyìn Nigeria Tribune ló kọ.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, bó ṣe wọ náà ń kọ́.
Bàbá mú eré.
Bó ṣe wọ náà ń kọ́. Nígbà àwọn kan tí wọ́n ti ń gbé lójú àpò ayélujára pé ẹ òun ṣòwò rẹ̀ sáré, mo ní kò ní sáré nígbà tí ọ̀la yẹta. Nínú ìwé ìròyìn The Nation òun náà ni mo sì wà níbi tí ìròyìn ti jáde tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn kan òun náà ni wọ́n sọ̀rọ̀ fún Sowore. Wọ́n ní sórí ìdájọ́ tilé ẹjọ́ ni kìí ṣe lójú òpópónà òun ní ìdájọ́ tí ń múlẹ̀. Dáre òun ló sọ bẹ́ẹ̀ fún Sowore. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá tí mo sì fẹ́ fà o.
Naam.
Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ̀rọ̀ síta. Wọ́n ní ìdí àti ìtumọ̀ rèé tí àwọn fi yin afẹ́fẹ́ tajútajú lu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ẹ fi Nnamdi Kanu kalẹ̀. Kí ni ìdí àti ìtumọ̀ ọ̀hún? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ ni ìròyìn eléyìí ló ti jáde. Wọ́n ní ẹni tí ẹgbẹ́ òṣèlú ADC òun náà ni wọ́n ti jáwé lọ rèé rọ́kúnlé fún ẹnìkan tó ti jẹ́ mínísítà rí nínú ẹgbẹ́ òṣèlú ní tó ti jẹ́ mínísítà rí lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí pé kínni wọ́n ní ó ń ṣokú ojú tìyín bẹ́ẹ̀ èyí sì ń ṣe tọ̀hún. Ìwé ìròyìn The Nation Òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ké sí àwọn olùgbé agbègbè kan tí wọ́n súnmọ́ bèbè omi, wọ́n ní kí wọ́n kẹ́rù káàsà wọn kúrò ní bèbè odò nítorí wípé ó léwu púpọ̀. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Láàrin ọdún 2 tá a ti dóróyè, tẹ́mi bá sọ fún yín kí n fọ́ sọ̀yà fún yín wípé owó eléyìí tí ó lé ní bílíọ̀nù lọ́nà 500, ₦500 billion only, òun náà ni a ti gbà padà pẹ̀lú àjọṣepọ̀ àjọ EFCC. Ta ló wí bẹ́ẹ̀? Ààrẹ Bọ́lá Tinubu ọ̀ní ẹ̀ sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Ẹgbẹ́ òṣèlú NLC, wọ́n fún ìjọba àpapọ̀ ní ọ̀sẹ̀ 4 péré láti yanjú gbogbo gbùngbùngbùn aáwọ̀ àti fàákájà tó ń lọ pẹ̀lú ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kínni a kì í gbọ́ bíburú lẹ́nu abọ́ rẹ̀. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo sì wà. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ àwọn ọmọ ológun ó ti tẹ àwọn 28 kan eléyìí tó jẹ́ pé àwọn ti jingiri nínú àájí epo orílẹ̀-èdè Nàìjíríà fà. Kódà 310,000 òun náà ní lítà eléyìí tí wọ́n ní rí gbà lọ́wọ́ wọn tí wọ́n ti jí kó, hey, stolen crude òun náà ní à pé. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, àwọn adèhámọ́ra tẹ́nikẹ́ni kò tí ì mẹyẹ tó sun wọ́n báyìí ni wọ́n ya bo ọjà kan ní ìpínlẹ̀ Èkó. Ọjà yìí ló jẹ́ ọjà àwọn ọmọ iléeṣẹ́ ológun. Wọ́n sì kọjú ìbọn da ẹnìkan tó ń ta ẹran, wọ́n ṣe é sì báláṣì bolo. Kọlọ́run kó gbà wá o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìdájọ́ ni wọ́n ti fi múlẹ̀ báyìí wípé àwọn méjì kan kí wọ́n lọ rèé gbẹ̀mímì pẹ̀lú kí wọ́n so wọ́n rọ̀. Ilé ẹjọ́ òun náà lọ́dájọ́ òun o, látàrí pé kíni? Nítorí pé wọ́n gba ẹ̀mí olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ fásitì ti Kano. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Dúró dè mí ní ìpínlẹ̀ Kánò tó kàdákẹ́hùn o.
Naham.
Ọmọ kan rèé o. Ọwọ́ bàbá rẹ̀ tuurutu lọ sí ilé ẹjọ́. Ẹ̀sùn tó fi kan bàbá náà ni wípé bàbá ó ta ilé mọ́ òun lórí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Wow, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni pé wọ́n fẹ́ ta lé.
pé Ah, bàbá ta lé ní ṣe bí bàbá ní òun lòun bí.
Òkè yẹn tún wà ná. Ah, ẹ̀tọ́ bàbá ni bàbá ṣe nà. Ẹ gbọ́, nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Ìpínlẹ̀ Kano òun náà mo sì wà. Ilé ẹjọ́ eléyìí tó jẹ́ ti ṣẹ̀ríà ní ìpínlẹ̀ náà, wọ́n ní à ń fún arákùnrin kan àti arábìnrin kan tó jẹ́ pé ojú òpó ayélujára TikTok òun náà làwọn ti máa ń ṣe àwọn awẹ́wà wọn. Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àwọn fún wọn ní 60 ọjọ́ péré, 60 ọjọ́ olè láti fi ṣègbéyàwó láàrin ara wọn. Kí ló fà á ìgbéyàwó ṣe á le tó bá wọn? Tá a bá dénú ìròyìn, ẹ mọ̀ gbọ́. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ̀.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn àmúwa ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, kákí àwọn aráalé o wípé ẹ káàárọ̀ sà.
Yes, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń láǹfààní láti fẹ́ dé lásìkò tá a wà yìí. Àwa ti mọ̀ wípé ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó má wa lónìí o, ojúmọ́ ire ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Fara adúpẹ́ o.
Solo Solo ni mo fi back ẹ̀.
Ó fi bàbá gbé tó bá yá, kì í ṣe sólò nìkan. Ẹ wò ó, akin káàbọ̀ sórí ètò àjímúnà ròyìn fún ti tòórọ̀ yìí o. Ojúmọ́ ayọ̀ náà ló mọ́ wa, ojúmọ́ dùnú, ojúmọ́ ayọ̀ ló mẹ́yìn náà. Ó ní ọjọ́ ìṣẹ́gun, gbogbo wa pátápátá là á ṣẹ́gun lé, là á ṣẹ́gun ọ̀tá, là á ṣẹ́gun òdì. Gbogbo àwọn tó bá ń gbógun tì wá, ogun wọn, Ọlọ́run ti bá wa borí ẹ̀ látilẹ̀. Ẹ káàárọ̀, akin káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 9.1 FM, ìkànnì tẹ́yìn gba tiẹ̀ gan, táwa náà dẹ̀ gba tiyín.
Àwa gan kó wọn jẹ.
Bẹ́yìn ṣe nífẹ̀ẹ́ wa làwa náà nífẹ̀ẹ́ yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tura ó lóun love yín, there is nothing we can do about it. Àwa náà nífẹ̀ẹ́ yín o, a nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn wa.
Torí a mọ̀ pé ẹ fẹ́ràn wa, ẹ sì fẹ́ràn gbogbo àwọn ètò eléyìí tó ń jáde láti ìkànnì yìí. Ajímúnáwá tí wọ́n á gbédè yìí o, ẹ gbà lọ́wọ́ wa o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti máa ń gbà. Ó dàbí ìgbà téèyàn lọ rúbọ ni. A tún ti gbé tàárọ̀ yìí dé o, ẹ tẹ́wọ́, ẹ gbà á.
Ẹ̀yin ayé, ẹ dákun jọ wá, ẹ má jà ṣìṣe.
Ẹ̀yin ayé, ẹ dákun jọ wá o,
ẹ má jà ṣìṣe.
Pẹ̀lẹ́ bàrí Ìgbòho.
Ah, ẹnìkan jẹ́ Bàrí Ìgbòho.
Ok, bàrí kan wà ń gbòho.
Ah, ń kọrin bíi akọrin ọba ni o.
Èmi ò mọ̀ pé bàrí Ìgbòho wà.
Ah,
èmi rò pé wọn náà fẹ́ di bàrí Ìgbòho.
Bàrí Ìgbòho wà o.
Ó dà, ó ń ròyìn Ìgbòho.
Ẹ ọ̀kárí láyé.
Ẹ wo, Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, lórúkọ ẹnìkejì mi tájọ kàròyìn láàárọ̀.
Tó bó ṣe jẹ́ lẹ́gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa, Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú gbogbo ìgbà. Àwa ni lánàá, àwa ni lónìí, àwa náà tún ni yóò jẹ́ níwòyí ọ̀la o.
Àmín.
Nítorí wípé Ọlọ́run ọba nìkan ló lè jẹ́ kí eléyìí kó di ṣíṣe. Ìjẹ́ à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọba dániwáyé kó bá wa mú gbogbo ìráwọn ẹ̀bẹ̀ wa lọ sí ilé àṣẹ, kí àdúrà wa kó sì má ṣe ṣákì.
Àmín o, àmín. Àmín,
À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Ìkànnì yín náà ni ìkànnì tẹ́ ẹ mọ̀, ìkànnì tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ìkànnì yín, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n, Ship 89.1 FM ló ń jẹ́ báwọn. Ìlú òkè o latakàn mọ́lẹ̀ sí níbẹ̀ la dúró tipátipá sí bí ẹni àfikàn léèrè bí ẹni àfèrè kan. Kámádé nà pẹ́nu ìgbà tá a ti fi orúkọ wa léde, bá a dárúkọ gan wọ́n ti mọ̀.
Àbí? Ṣùgbọ́n Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, tó bá ti gbóhùn wọ́n ti mọ̀ pé àwọn eléyìí ni.
wọ́n ti mọ identity wọn.
Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ó já wọ̀lú yìí Fúngbà àkọ́kọ́, tó yẹ pé àwọn ó kàn ṣe túnú ẹ̀ nígbà àkọ́kọ́ pé ẹ dákun, rédíò wo là ń gbọ́ yìí?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fúngbà àkọ́kọ́.
Síìpù lẹ́ ń gbọ́ o.
Síìpù ni.
Abẹ́rẹ́kẹ́rẹ́ àti Ọlárẹ̀wájú Álímì, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, Ọlárẹ̀wájú Álímì, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni bó ṣe jẹ́nu o.
Ẹ̀kọ́ náà ni. Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe òjá wọnú àwọn ìròyìn eléyìí tá a kó wáde, nítorí pé kò sí létí ó sùn, ká tètè gbé jáde ká sì kà á. Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi yìí, níbi tí gómìnà Adeleke Jackson níbi tó ti ń sọ̀rọ̀, ó ní òun ò tí ì gbà á lérò bó ti wulẹ̀ rí ó mọ̀ o wípé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Jackson Adeleke, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ jáde lánàá òde yìí o, tó sì ń jó di mímọ̀ wípé ẹ wò ó, òun ò fìgbà kankan rò ó, òun ò sì rò pé bóyá tó bá dọ̀la wípé òun ṣetán o láti fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Adeleke, ẹni tí ó jẹ́ igbákejì alága fún ìpàdé gbogbogbò eléyìí tó ń bọ̀ tí wọ́n ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìgbà díẹ̀ náà ló kù, àsìkò díẹ̀ náà ló kù. Ó ní ẹgbẹ́ òṣèlú PDP, ìgbà péréte báyìí òun náà ló kù tí wọ́n kúrò nínú gbogbo ìlà ìlò eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Adeleke òun náà ló sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ráńpẹ́ eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí ìpàdé gbogbogbò tí ẹgbẹ́ òṣèlú PDP tó ń kànlẹ̀kùn dẹ̀dẹ̀ níbẹ̀. Òun náà ló ti jó di mímọ̀ wípé àwa ní ìgbàgbọ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n wà ní ojúnà láti tún gbogbo àwọn nǹkan eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ṣe o. Wọ́n ní kódà àwọn ìpìyàmọ́ ètò làwọn ti pìyàmọ́ kalẹ̀, tó sì ti jẹ́ wípé àwọn ò ṣiṣẹ́ papọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní bógo Ọlọ́run ṣe lọ́gọ̀ Ọlọ́run, by the special grace of God, ó ní ẹgbẹ́ òṣèlú PDP yóò máa fò nínú ògo sínú ògo ni o, nítorí pé ẹgbẹ́ òṣèlú yìí, ẹgbẹ́ tí ó ti halẹ̀ tó sì dilẹ̀ dáadáa ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Oníṣẹ́ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́nú fúngbà díẹ̀ náà ni, kò sẹ́ni tí èérí wí, kódà kò sẹ́ni tí ò ní rí sọ, òǹkàlùkù ló mọ̀ bí ṣe ń rò mọ́ra bí aṣọ. Ó ní ṣùgbọ́n tínú ẹgbẹ́ òṣèlú PDP, ìgbà kékeré náà ló kù, torí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni, a sì ti ń yanjú ẹ̀ fúnra wa, nítorí pé ọ̀rọ̀ tá a bá dálẹ̀ fúnra wa fúnra wa náà láàyànjú ẹ̀ o. Ọjọ́ ọ̀la ẹgbẹ́ òṣèlú PDP, èmi rí pósì bright gan-an, nítorí bẹ́ẹ̀ èmi ò fi ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ o. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tọkàntọkàn ní mí, èmi kí mọ̀ ṣọ́. Gómìnà Adeleke òní ọ̀ṣọ́, ìwé ìròyìn The Nation òní ó sì kọ́ sí i.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ NICON, Àwọn àjọ tó ń rí sí ìkónirìnrìn àjò ilẹ̀ mímọ́ Mecca ni wọ́n ti yan àwọn ìgbìmọ̀ tuntun tí yóò jẹ́ akẹ́tọ̀ọ́ àti tí wọ́n máa rí sí bí àwọn èrò bí wọ́n ṣe máa lọ, bí wọ́n ṣe máa bọ̀ pẹ̀lú àlàáfíà ara tó péye fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́ hájì lọ́dún 2026. Alága àti ọ̀gá àgbà fún àwọn àjọ National Hajj Commission of Nigeria, NICON, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Abdullahi Usman, ní ó ti yan àwọn ọmọ ìgbìmọ̀ tuntun tó sì ti búra fún wọn pẹ̀lú àdúrà wípé Ọlọ́run Ọba Allah kò ní jẹ́ kí wọ́n ó ṣìṣe. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó gba àwọn ọmọ ìgbìmọ̀ tuntun náà lámọ̀ràn wípé kí wọ́n ó lo gbogbo ipá wọn, bẹ́ẹ̀ kí wọ́n ó sì mọ̀ dájú wípé àwọn jẹ́ ẹni tí yóò jẹ́ akẹ́tọ̀ọ́ àti tí kò ní gbàgbẹ̀rẹ́, tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá tó àti èyí tó yẹ kí àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ájì lọ́kùnrin àti lóbìnrin ó yẹ, èyí tó yẹ kí wọ́n ṣe ni wọ́n gbọ́dọ̀ ṣe. Bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ rí dájú wípé gbogbo nǹkan tó tọ́ òun ni wọ́n tẹ̀lé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé yíyàn tá a yàn yìí kì í ṣe wípé a kàn yàn yìí lásán bíi figurehead o. Ẹ ó ṣe ojúṣe yín bó ṣe tó àti bó ṣe yẹ. Ní àkọ́kọ́, ìgbáyégbádùn àwọn alálàájì tó fẹ́ ṣiṣẹ́ ájì lọ́kùnrin àti lóbìnrin ó gbọ́dọ̀ jẹ yín lógún. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ mọ̀ wípé àlàáfíà wọn ó ṣe pàtàkì sí yín fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ṣiṣẹ́ ájì. Tẹ̀ ẹ̀ bá gbàgbé, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni bàbá ti ké sí àwọn àjọ náà wípé kí wọ́n má ṣe jẹ́ kí owó ájì tó ọdún tó ń bọ̀ kó gbẹnu sókè, àti nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, kí wọ́n ó tètè ṣe kínní yìí o. Nígbà tí alága àti ọ̀gá àgbà fún àwọn àjọ NICON náà tí ó ń bá àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ọ̀hún sọ̀rọ̀, ó ní ẹ̀sùn gbogbo bó ṣe tọ́ kí ààyè àti àǹfààní fún àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ájì, tí wọ́n fẹ́ ṣe ìbádà wọn, kí wọ́n ó ṣe é nínú ìfọ̀kànbalẹ̀ àti nínú ìrora láláìsí fàákájà àti gbódòǹró sọ. Bẹ́nikẹ́ni bá ní àríwísí, kó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí láti fi tó wọn létí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹlẹ́mukẹ́yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà, ó sì wá láti àkàtà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard ni wọ́n sì kọ sí o. Níbẹ̀ ni ààrẹ ti sọ̀rọ̀, wọ́n ní àwọn ò máa da sọ́bò kàmọ́ra o. Kódà àjọ EFCC àwọn lè fọwọ́ sọ̀yà yanya wípé owó tí wọ́n ti gbà wọlé láàrin ọdún 2 ó ti lé ní 500 bílíọ̀nù láàrin ọdún 2 péré ní orílẹ̀-èdè yìí. Àjọ eléyìí tó ń mójútó àjẹbánu, àjẹrákábá, fífẹ̀yìn pọn owó orílẹ̀-èdè Nàìjíríà, ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà mọ̀kùmọ̀kù, the Economic and Financial Crime Commission, EFCC, onámọ̀ ti sọ̀rọ̀ jáde tí wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, láàrin ọdún 2, owó eléyìí tí ó tó bílíọ̀nù 500 níye, 500 bílíọ̀nù, òun náà ni àwọn mọ̀ ti gbà wọlé. Kódà àwọn tí wọ́n ti fojú balẹ̀ ẹjọ́ wọ́n ti tó 700 láàrin ọdún 2 péré, 2 years only náà ni abẹ́ ìṣàkóso ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ tó jẹ́ pé ẹni tó jẹ́ igbákejì rẹ̀ ló ṣojú fún un níbi ètò eléyìí tí wọ́n gbé kalẹ̀ látàrí bá a ti dájọ́ àti ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eléyìí tí àjọ EFCC tí wọ́n ṣe akẹ́tọ̀ọ́ rẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde láti ẹnu igbákejì ààrẹ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ká ẹ máa wò ó báwọn kan bí wọ́n ti ń gbé káàkiri ní ìgboro ayé wípé níṣe làárẹ̀ orílẹ̀-èdè yìí ní ń fa sọ́ọ̀bù kàmọ́ra àwọn tí wọ́n bá ti rí i pé àwọn ti dáràn ní ìgboro ayé, wọ́n á máa bọ̀ lákàtà rẹ pé torí ká rẹ kí wọ́n lè daṣọ bò wọ́n mọ́ra. Ó ní rárá o, kò sí ń tọ́jọ́, nítorí pé ààrẹ tí wọ́n bá ń béèrè fún, ààrẹ tí ó mọ̀ nípa pé bó o ní èèyàn ṣe ń lo ìlànà eléyìí tó tọ́ láti fi tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láì fi gbá kan bọ̀ kan nu ọ̀kan pàtàkì, òun náà ni ààrẹ Bọ́lá Tinubu o. Ǹjẹ́ yìí mọ̀ wípé láàrin ọdún 2 eléyìí tí ààrẹ tí wọ́n ti kọ́kọ́ ṣèjọba ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ yìí mọ̀ wípé àwọn tí wọ́n ti pè lẹ́jọ́ wọ́n ti lé ní 7,000 níye ní? Kódà àwọn owó tí wọ́n ti gbà wọlé ó ti pọ̀ tóbi pé 500 bílíọ̀nù òun náà ni wọ́n ti gbà wọlé, tó sì jẹ́ pé gbogbo àjẹbánu àjẹrákábà yìí, àwọn èèyàn wọ́n ti ń sá fún o tọ́lá ti mọ̀ pé ààrẹ eléyìí kọ́ ọmọ gbàgọ̀jẹ̀, nítorí pé tó bá gbọ́ Wípé ẹnìkan ó sowó òlu mọ̀kùmọ̀kù, níṣẹ́ ni ó fà lé àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ lọ, wípé ẹ wọ́ọ̀dì rẹ̀ o, tẹ́ ẹ bá ti á wá wọ́ọ̀dì rẹ̀, ẹ tètè gba gbogbo tó bá wà lọ́rẹ̀, kẹ́ ẹ tètè fojú rẹ̀, kẹ́ ẹ fi winá òfin. Wọ́n ní ààrẹ ọ̀hún náà kan tún wá ń sọ wípé bàbá ń faṣọ bò kà mọ́ra ń wẹ ẹ̀ sì can't you fear God? Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Òun náà ni ọ̀rọ̀ eléyìí tí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tí ó sọ. Ìwé ìròyìn Vanguard lọ́kọ́, wọn ò fi kún, èmi náà ò fi kún. Tẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbèdéke ọ̀sẹ̀ 4 péré o, kí wọ́n fi wá ojútùú àti ọ̀nà àbáyọ sí fàákájà tó ń lọ láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ fásitì ASUU àti ìjọba àpapọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kínni ọ̀rọ̀ rẹ o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the Nigeria Labour Congress, ni wọ́n ti fi ohùn léde o, tí wọ́n sì jẹ́ kí ìjọba àpapọ̀ mọ̀ wípé àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní odidi ọ̀sẹ̀ 4 péré láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí kùdìẹ̀kudiẹ tó ń lọ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ ASUU, ìyẹn ẹgbẹ́ tó ń rí sí àwọn akẹ́kọ̀ọ́, tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, wọ́n tún jiyàn, bẹ́ẹ̀ ni wọ́n sì tún fi ojú àìdára ètè ẹ̀gàn gan ni wọ́n tún fi pe ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ tó gbé wípé bí àwọn òṣìṣẹ́ bí wọn ò bá ṣiṣẹ́, kò sí owó ni. Wọ́n sọ wípé rárá o, ṣe bí ẹ̀yin lẹ fà á, igi wọ́rọ́kọ́ tó dáná rú, ṣe bẹ́yìn náà lẹ fà á, àní àrò tó fẹ́ da ọbẹ̀ nù yìí, ṣe bẹ́yìn náà lẹ fà á, tí àwọn òṣìṣẹ́ bí tí wọ́n fi sọ wípé àwọn ò ní ṣiṣẹ́ mọ́. Fún ìdí èyí, wọ́n ṣiṣẹ́ o, wọn ò ṣiṣẹ́ o, ẹ gbọ́dọ̀ san owó ọ̀yà wọn fún wọn ni, torí pé owó ọ̀yà ó tọ́ sí alágbàṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tó fi léde, ìyẹn Joe Ajaero, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ ní ìlú Àbújá nígbà tó ń tàkúrọ̀sọ pẹ̀lú àwọn oníwèé ìròyìn ẹgbẹ́ òṣìṣẹ́ Labour ọ̀hún. Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé lẹ́yìn ìpàdé tí àwọn ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú NLC, wọ́n ní àwọn ti fẹnu ọ̀rọ̀ jóná, àwọn sì fún ìjọba àpapọ̀ ní odidi ọ̀sẹ̀ 4 gbáko kí wọ́n fi wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àdéhùn àti kùdìẹ̀kudiẹ tó wà láàrin wọn. Wọ́n sọ wípé kí ìjọba àpapọ̀ kó máa fún pinpin tàbí kó máa halẹ̀, kó máa dúnkokò, kó máa dún kìnìún mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè yìí, Joe Ajaero ó ló ti kọjá, torí wípé bí òjò bá ń pa ọ̀kìn ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ ni èjì ń pa. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ alátakò wípé ẹ̀yin náà ẹ sáfẹ́ belong tipa, torí ẹ̀ ló jẹ́ kẹ́ ẹ darapọ̀, kẹ́ ẹ sì kó àwọn èèyàn jọ fún ìwọ́de, ó yẹ ẹ fi Nnamdi Kanu sílẹ̀. Wọ́n ní ẹgbẹ́ alátakò àti rọ́wọ́ yín, ó yẹ kásẹ̀ ẹ̀ lẹ̀ àti rí yín. Nínú ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn ọ̀hún ló ti jáde. Ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n mọ̀ ti bu ẹnu àtẹ́lu àwọn tí wọ́n jẹ́ alátẹ̀rọ̀gẹ̀jì eléyìí tí wọ́n wà lẹ́yìn ìwọ́de eléyìí tí wọ́n ṣe láti tú Nnamdi Kanu sílẹ̀. Wọ́n ní eléyìí wọ́n fẹ́ fi dárúgúdù sílẹ̀ ní apá gúúsù ìlà oòrùn àti gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Òun náà mọ̀ ní nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, látẹnu akọ̀wé ìfiléde wọn Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ. Ọládẹ̀jọ ló sọ̀rọ̀ tó ń jó di mímọ̀ wípé ṣe é rí ìwọ́de eléyìí tí wọ́n láwọn ṣeun, kìí ṣe ìwọ́de pé wọ́n ń béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu o. Àwọn kan ní ẹ̀wà nídìí orò tóró òfin kún yunmu yunmu yunmu. Wọ́n ní ihun tó ṣẹlẹ̀ náà ni wípé àwọn kan tó jẹ́ ẹgbẹ́ alátakò ọ̀nà dídì sọ pé ẹjẹ́ àgọ́ sí abẹ́ wípé a fẹ́ béèrè ìtúsílẹ̀ Nnamdi Kanu kí a fi dárúgúdù sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tí Ṣẹ̀yẹ sọ, iná ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́ Kò ní ìdí kéèyàn ó gbé jáde sí ìgboro ayé. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn wa, wọn ò fi apá abẹ wòran o, nítorí pé ihun tí wọ́n jẹ náà fẹ́ẹ́ fi ba tí wọ́n jẹ́ jẹ́, nítorí pé kíni àwọn tí ń ro ti ẹgbẹ́ òṣèlú, wọn ò ro ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Wọn mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, ó lè mú àkùdé bá àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dẹ̀ jẹ́ ń tó dunni jọjọ, nítorí pé a rí àwọn tí wọ́n jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ ní àwọn aṣáájú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn náà wọ́n lè kóra wọn yẹpẹrẹ, stoop so low, láti jáde pẹ̀lú àwọn tí wọ́n ṣe ìwọ́de látàrí pé kíni lórí ẹjọ́ tó wà nílé ẹjọ́. Can you imagine? Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n tún sọ, òun náà ló ń jó di mímọ̀ wípé nígbà tí wọ́n bọ́ sí ìgboro ayé, ṣe bẹ́ẹ̀ yìí mọ̀ wípé àsìkò tí wọ́n fi bọ́ sí ìgboro ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ ọgbà òun náà ni àwọn ọkọ̀ ni ò fi lọ lọ́tún, ni ò fi lọ lọ́sì. Ǹjẹ́ yìí mọ̀ wípé lórí ọ̀rọ̀ eléyìí tí Nnamdi Kanu tó sọ nígbà yẹn wípé kí wọ́n pín ni o, kí àwọn ọmọ lọ lọ́tọ̀, ǹjẹ́ yìí mọ̀ yẹ ẹ̀mí eléyìí tó sọnù? Gbogbo àwọn nǹkan yìí, ẹ̀sùn eléyìí náà ni wọ́n kà mọ́ lọ́rùn tó fi wà nílé ẹjọ́. Ibẹ̀ lẹ́yìn kan ti wá jáde nítorí ọ̀rọ̀ òṣèlú, ẹ wá fojú ibi àwọn aburú tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ fojú bẹ̀ wòran o. Ìtẹ̀yìn ń wò náà ni wípé kí wọ́n sáfìrí Nnamdi Kanu, olóṣèlú ló dálẹ̀, kìí ṣe àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Nnamdi Kanu tọkàntọkàn. Ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àní ẹ̀ sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn The Nation òun náà wọ́n sì ti sọ.
Jẹ́ kí èmi náà jó eléyìí mọ́ ká tó lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà o.
Yẹ́sìkẹ̀.
Lórí ìwọ́de ìfẹ̀hónúhàn tó wáyé lánàá, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2025, láti yọ Nnamdi Kanu ní àhámọ́, Ọmọyẹlé Sowore àti àwọn olùwọ́de míì wọ́n sáré tètè, ẹsẹ̀ wọn kàn pàkọ́ nígbà tí wọ́n ń gbọ́rọ̀ ìbọn tako àti afẹ́fẹ́ gáàsì tó ń dún lákọlábo. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣáájú sọ wípé àwọn àyè kan bẹ tí àwọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wọn ò gbọ́dọ̀ dé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀, wọ́n sọ wípé wọn ò gbọ́dọ̀ dé ilé ìgbé ààrẹ, ìyẹn Presidential Villa, pẹ̀lú Aso Rock, tó fi mọ́ Court of Appeal, Supreme Court àti National Assembly àti Eagle Square àti àwọn àyè tó ṣe pàtàkì pàtàkì ní ìlú Àbújá. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbé rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ à ń wọ́de wọn, wọn ò gbọ́dọ̀ gbé dé sàkání ibi tí a ti kà sókè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún òun ló wáyé ní òwúrọ̀ kùtù àná, ìyẹn ọjọ́ Ajé, ogúnjọ́ oṣù kẹwàá, nígbà tí àwọn olùwọ́de ìfẹ̀hónúhàn yìí tí wọ́n kóra jọ pọ̀, tí wọ́n sì ń kọrin lóríṣiríṣi pẹ̀lú pátákó lọ́wọ́ wọn yẹ́yẹ́yẹ́, tí wọ́n ń kọrin wípé "Free Nnamdi Kanu now, free Nnamdi Kanu now." Pẹ̀lú orin yìí ni àwọn òṣìṣẹ́ agbófinró tí wọ́n ti dúró wámúwámú ní àwọn àyè tí mo ti kà sókè yìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yin afẹ́fẹ́ gáàsì, wọ́n yìn lu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yìí. Kójú má ríbi, gbogbo ara ní oògùn rẹ̀. Ọmọyẹlé Sowore tó jẹ́ agbátẹrù ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, ó sáré tètè, ẹsẹ̀ rẹ̀ kàn pàkọ́ pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣe ìwọ́de ni wọ́n bá ń pariwo, "Ẹ jẹ́ á lọ sí Berger, ẹ jẹ́ á lọ sí abẹ́ Berger." Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìwé ìròyìn Nigeria Tribune ó jábọ̀ wípé Nnamdi Kanu òun ni ó ti wà ní àhámọ́ láti ọjọ́ yìí wá, tí àwọn olùwọ́de ìfẹ̀hónúhàn yìí tí wọ́n sì fẹ́ ṣe ìwọ́de yìí tí wọ́n ṣe lánàá láti jẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó gbójú wo ọ̀dọ̀ Nnamdi Kanu láti yọ ẹni náà kúrò ní àhámọ́ àwọn àjọ DSS tó ti wà ní àti ọjọ́ yìí. Ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n tún ṣe ọ̀hún, nǹkan tí wọ́n tún fẹ́ tí wọ́n fi ṣe é ni wípé wọ́n fẹ́ kí ìjọba àpapọ̀ kó tẹ̀lé ìdájọ́ ilé ẹjọ́ Court of Appeal tó dájọ́ wípé kí wọ́n ó yọ Nnamdi Kanu kúrò ní ọgbà àhámọ́ tó ti wà ní àti ọjọ́ yìí, kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó sì yọ Nnamdi Kanu láláì fi sí abẹ́ gbèdéke kankan, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Nigeria Tribune bó ṣe jábọ̀ rẹ̀. Ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Ó jáde ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà, tá a bá padà dé, àjímúnà ròyìn ó tẹ̀ sí ọwọ́ wájú o, ẹ kú kalẹ̀.
ń tẹ̀síwájú. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́, ká sì kí gbogbo ẹ̀yin oníbàárà wọn wípé ẹ kú ọmọ ṣe. Wọ́n ṣe ní àdúrà yìí pé iná ò ní tánwọ́ yín o. Wọ́n ní òkè òkè ní gbogbo àwọn alágbàtà àti gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ra oògùn kan tàbí èkejì ní iléeṣẹ́ àwọn. Wọ́n ní òkè òkè ní ẹ ó máa lọ o, Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n tún ní ká rán gbogbo ènìyàn ìlú Òkè O àti agbègbè rẹ̀ létí wípé ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó ṣí kalẹ̀ gbayawu bẹ̀rẹ̀ láti aago 8 òwúrọ̀ títí di ìrọ̀lẹ́ dalẹ́gbẹ̀rẹ́. Wọ́n ní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wọlé, tí àwọn ènìyàn tí wọ́n ti ń lò ó láti fi ṣe àyẹ̀wò ara wọn, bóyá ká ṣe apá ń faniṣo, tẹsẹ̀ ń faniṣo, àgóró ẹ̀yìn a ò rí lò bó ṣe tó àti bó ṣe yẹ, àti àwọn àyè míì nínú àgọ́ ara ẹni tí a ò lè ṣàmúlò rẹ̀ bíi titi tẹ́lẹ̀ wá. Wọ́n ní ẹ má wọ̀tún, ẹ má wòsì, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé yìí kẹ́ ẹ fi ṣe àyẹ̀wò ara yín. Bẹ́ẹ̀ máṣíìnì yìí yóò tọ́ka nǹkan tí ó fà á àti oògùn ìbílẹ̀ tí ẹ ó lò sí i ní iléeṣẹ́ Ralac Ventures. Iléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Òkè O, ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn tí ó wà ní Òlèlè, ní ilé bàbá Akíntọ́lá ní ìlú Òkè O. Bẹ́ẹ̀ ni olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá ní Òkè Ayọ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olúléeṣẹ́ wọn: 09027249106, 09027249106. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé pírí la ó máa ta o.
Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yìn bàbá wa.
Bọ́dún bá báni láyé, ó yẹ kájọ́ káyọ̀ ni. Ìṣẹ̀ṣe ìgbà ìwáṣẹ̀ tọdún yìí tó ti kò. Bá a ti máa ń ṣe é lọ́dọọdún pẹ̀lú awo Àkànbí Dáúdà ti ìlú Gbọ̀gá Ìṣẹ́milé. Eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 23 títí di ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2025. Ọjọ́ Àlàmísì lápẹ́ eégún lé àti òòsà ọjà wálé. Ìrọ̀lẹ́ ọjọ́ Jímọ̀ lábọ̀gùn. Tó bá wá di ọjọ́ Àbámẹ́ta Sátidé, ìlàlárè ó jọ àgbá tí nǹkan gbé nǹkan hánu. Torí ọjọ́ yìí gan ni àṣekágbá. Bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀. Àwọn orí adé kalẹ̀ ọjọ́ náà ni Ọba Sọ́líù Oyèmọ̀lá Sàbígànná ti ìlú Ìgànná, Ọba Onjo ti ìlú Òkè O, Ọba Abdulrafiu Mustapha Adéyí Tọ́kejì, Ọba Elérò ti ìlú Ìlérò, Ọba Wàsíù Oyèdélé Sàká Olóko Lónìgí kejì. Àwọn àlejò pàtàkì ọjọ́ náà ni alága ẹgbẹ́ òṣèlú PDP ti ìjọba ìbílẹ̀ Kájọlà, Mr Johnson Manager, Mr Jamiu. Olùgbàlejò àgbà ọjọ́ náà ni Baálẹ̀ Gbọ̀gá Ọlánrewájú Alimi OBO ní ó máa tukọ̀ ètò. Àwo Àkànbí Dáúdà ló ṣe ládùúrà wípé ìṣẹ̀ṣẹ̀ àgbè wá o, àṣẹ Èdùmàrè.
Àwọn àlejò pàtàkì tí ẹ tún bá pàdé níbi ìṣẹ̀ṣe ìgbà wáṣẹ̀ òun náà ni Ẹgbẹ̀jì ti ìlú Ìṣẹ́milé Sọ́ọ̀lìù, òun náà ni àwọn àlejò pàtàkì táwọn náà ó tún wà ní ìkàlẹ̀ ńjọ́ náà. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà gbé ìpolówó àti ìkéde yín wá sí ìkànnì yìí, ká bá yín polówó ẹ̀, ká bá yín bu ẹnu ajé lù ú, ẹ sì máa tà lóní wàrà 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 wàrà. Ní báyìí, inú ìwé ìròyìn The Nation òun náà nìrìn àjò ló tún gbé mi lọ báyìí o. Níbẹ̀ ni màá ti mú ìròyìn eléyìí níbi tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti kéde wípé àwọn ti jáwé lọ rèé rọ́kúnlé fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà ni wọ́n ti sọ̀rọ̀ o. Ẹgbẹ́ alátakò African Democratic Congress, ADC, òun náà ni wọ́n mọ̀ ti jáwé ẹ lọ rèé rọ́kúnlé ẹni tí ó jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú ADC ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, South South, Dókítà Usani Usani, òun náà ni wọ́n ti sọ pé ó yá o, lọ rèé rọ́kúnlé lẹ́yẹ ọ̀sọ́kà with immediate effect. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé Usani Usani tá ń wòye níṣe ni ó ń ṣojú ilé ló sì ń ṣẹ̀ṣẹ̀ òde o, nítorí pé ẹgbẹ́ tí ń ṣe kò fọkàn sí i, ó tún ó wà nínú ilé, ó ń yọjú lórí fèrèsé lójú fèrèsé, òun náà ni ìwà tí ń wò. Ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ di òfin eléyìí tí wọ́n jó múlẹ̀ òun náà lẹ́yìn ìpàdé tó wáyé pẹ̀lú àwọn tí ó mójútó bí ọwọ́ ọ̀ṣẹ́ ṣe ń yá sí nínú ẹgbẹ́ òṣèlú náà ti apá Ìpínlẹ̀ Cross River níbi ìpàdé tí wọ́n ṣe ní ìlú Calabar lọ́sẹ̀ tó kọjá. Níbẹ̀ ni wọ́n ti fẹnu kò wípé ẹ wo, ẹ jẹ́ kí ẹni tí ó jẹ́ gbákejì alága fún ẹgbẹ́ òṣèlú náà lápá gúúsùgúúsù orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún wípé kó lọ rèé rọ́kúnlé o. Lẹ́yìn èyí, òun náà ni àwọn tó ń mójútó bí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ ń yá sí ọ̀hún náà tún béèrè ìṣípò padà ẹni tí ó jẹ́ igbákejì akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ ọ̀hún, arábìnrin Jackie Wayas, látàrí pé wọ́n ní àwọn ọmọ wípé ó wà níbẹ̀ pẹ̀lú àwọn ìlànà eléyìí tó yẹ kí ó tẹ̀lé. Ẹni tí ó wá jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti ìpínlẹ̀ Cross River, Honourable James Otudo ló sọ̀rọ̀ ní ìpínlẹ̀ ní olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbújá. Nínú ọ̀rọ̀ tó sọ, òun náà ló ti fi ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n kà sí Usani tí wọ́n kà sí lẹ́sẹ̀ látàrí wípé níṣe ni ó ń ṣe àjọṣepọ̀ romancing pẹ̀lú ẹgbẹ́ òṣèlú alátakò lélẹ́yìí tí ó sì lè ṣe ìpalára fún ẹgbẹ́ òṣèlú ADC pẹ̀lú àfojúsùn eléyìí tí wọ́n ní ní ọdún 2027. Ààyè ò sì gba gbogbo eléyìí láti jẹ́ kí ẹni tí ó bá fọkàn bá wa ṣẹgbẹ́ kó máa dà wá láàmú. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tún wá fi àsìkò ọ̀hún làwọn fi fi ẹni tí ó jẹ́ arábìnrin Jákè, ìyẹn Wayas, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ igbákejì akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, nítorí pé ìlànà tí ń lò láti fi yan àwọn èèyàn sí ipò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó gbẹnu tán o. Àwọn tí a wá ṣetán wípé àwọn tí àwọn bá rí bíi kàńdá nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún níṣe làwọn ọmọ yọ wọ́n bíi jìgá. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún, akàtà ẹgbẹ́ òṣèlú ADC lọ̀rọ̀ wọn náà ló sì ti jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ìdí àti ìtumọ̀ rèé o tá a fi yin afẹ́fẹ́ tajútajú, afẹ́fẹ́ gáàsì tá a fi tear gas tá a fi yìn ín lu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Ṣèbí ọ̀rọ̀ tó bá ṣojú ẹni kì í kọsẹ̀ létí ẹni. Ìdí rèé o tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá tí wọ́n fi sọ wípé gbangban báyìí làwọn dúró lórí ìgbésẹ̀ tí àwọn gbé, àti wípé ìdí pàtàkì rèé tí àwọn fi yin afẹ́fẹ́ tear gas, afẹ́fẹ́ tajútajú tí àwọn fi yìn lu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Ẹ fi Nnamdi Kanu kalẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n sọ wípé àwọn àyè tí àwọn ti fi léde wípé àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn wọn ò gbọ́dọ̀ dé, wọ́n ní wọ́n ń gbìyànjú láti lọ síbẹ̀. Wọ́n sì sọ wípé bá a bá ti ké fún ọmọ ẹni wípé kó gbọ́, ó yẹ kó gbọ́ ni, torí pé ká wí fún ni ká gbọ́ làwo wọn nílé alára. Fún ìdí èyí, ẹni tí ò bá gbọ́, ó ṣeé ṣe kó fi ojú kíyàn ọbẹ̀ tó láta. Wọ́n ní bí àwọn olùfẹ̀hónúhàn yìí bí wọ́n ṣe kóra jọpọ̀, tí wọ́n ń kọrin, tí wọ́n pọ̀, tí wọ́n sì ń kọrin lóríṣiríṣi, wọ́n ń gbìyànjú láti lọ sí Court of Appeal, wọ́n tún fẹ́ gbìyànjú láti lọ sí National Assembly àti àwọn àyè míì tó ṣe pàtàkì tí wọ́n ti sọ yí pé wọn ò gbọ́dọ̀ dé. Wọ́n ní ìdí rèé o, torí wípé tí wọ́n bá lọ síbẹ̀, ó ṣeé ṣe nǹkan tá à ń wí yìí kọ́ la ó máa wí o. Wọ́n ní ìdí rèé tí àwọn fi bẹ̀rẹ̀ sí ní yin afẹ́fẹ́ tajútajú lù wọ́n. Àwọn àjọ tí wọ́n ń rí sí ètò ààbò ní àgbáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà. Pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn àjọ náà tí wọ́n fi sí ojú òpó ayélujára X wọn lánàá ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ni àwọn ń gbà wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ pa àwọn ènìyàn lẹ́nu mọ́, torí wípé ẹ̀tọ́ àwọn aráàlú ni láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tó ní ṣe pẹ̀lú àlàáfíà láláì sí gbódòǹ rọ́sọ tàbí fàákàjà kankan. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè yìí wọ́n ń gbìyànjú láti pa àwọn ènìyàn lẹ́nu mọ́ láti má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tó jẹ́ ẹ̀tọ́ ará ìlú. Fún ìdí èyí, àwọn yóò yájú sí ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà ló sì ti jáde o. Níbẹ̀ ni Sunday Dáre ló ti ń jó di mímọ̀ fún Sowore wípé ìdájọ́ eléyìí tó ń wò yìí ti ilé ẹjọ́ ni o, kìí ṣe torí òpópónà. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùgbaninímọ̀ràn pàtàkì ìyẹn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ròyìn àti ọ̀rọ̀ tó bá jẹ́ ti àwùjọ, olóyè Sunday Dáre, òun náà ló ti nawọ́ kìlọ̀kìlọ̀ sí ẹni tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni àti atẹ̀ròyìn jáde fún ìwé ojú ìwé oníròyìn Sahara Reporters. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ ìyẹn fún Ọmọyẹlé Sowore, iná ló ti ń jó di mímọ̀ wípé ìjọ ọmọ wípé ìlànà ètò ìdájọ́ Lórílẹ̀‐èdè Nàìjíríà kìí ṣe ojú òpópónà òun náà nílànà ètò ìdájọ́ ló mọ o, bí kò ṣe ilé ẹjọ́ òun náà nílànà ètò ìdájọ́ ló ti lè múlẹ̀. Sunday Dare òun náà ni ó sọ̀rọ̀ lórí ìwọ́de eléyìí tí wọ́n ní wọ́n ṣe ní àná òde yìí, tó sì jẹ́ pé Sowore òun náà ni ó ṣe atọ́kùn rẹ̀. Dáre ó sọ lójú òpó ayélujára X rẹ̀, níbẹ̀ ló ti ṣàpèjúwe ìwọ́de ọ̀hún bíi ihun tí èèyàn gbé kalẹ̀ láti fi ba ìlànà ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, láti fi bà á jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tó sọ ò, ó ní ìwọ́de ìdúnmọ̀húrúmọ̀húrú àti ìsòpàǹpá láti fẹ́ da àlàáfíà láàmú ó lè yẹn lè fi àpèjúwe eléyìí ṣe ò. Sunday Dare ó jọ́ di mímọ̀ wípé ó sì yẹ kí Sowore kó lè mọ̀ pẹ̀lú àwọn ìjáde àti ìrírí eléyìí tó ti rí wípé ọ̀rọ̀ tó bá ti wà ní ilé ẹjọ́, ilé ẹjọ́ náà ló mọ̀ o. Àìgbé ètò ìdájọ́ lọ sí ojú òpópónà fún àwọn tí ọmọkànmọ̀kàn kí wọ́n máa sọ̀rọ̀ lórí rẹ̀. Lẹ́yìn èyí, òun náà ló ń jó di mímọ̀ wípé lóòótọ́ ni Nnamdi Kanu, ẹjọ́ tí wọ́n ń tò mọ́ lẹ́sẹ̀, ẹjọ́ ọ̀hún ó gùn ó sì kẹtẹ ń fẹ̀, nítorí pé kó tó di pé ìṣèjọba eléyìí tó wà lóróyè yìí kó tó di pó débẹ̀, iná ló ti wà nínú àhámọ́ o. Ó sì jẹ́ pé ẹjọ́ tí ń tò mọ́ lẹ́sẹ̀ iná ní sì ń jẹ lọ. Ẹ dákun o, tá a bá wá ní kí wọ́n gbé ètò ìdájọ́ lọ sí ojú òpópónà, ó jẹ́ ní tó bani lójú jẹ́, nítorí pé àsìkò tá a wà yìí níbi ojúlàdé, ó yẹ ká mọ̀ pé ètò ìdájọ́, ilé ìdájọ́ òun náà lọ̀rọ̀ ló yẹ kó mọ̀ o. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún.
Dúró dè mí nínú ìwé ìròyìn The Nation. Ìròyìn yìí ló gbé aago lọ́wọ́ o, tó sì ń lù gbọ̀ngàn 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 ṣé ti gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní Abẹ́òkúta, wípé ẹ kẹ́rù káàṣà yín kúrò ní bèbè odò àti ẹ̀yin tẹ́ wà níbi ojúsàn omi, nítorí wípé òjò ńlá yóò bẹ̀rẹ̀ sí ní rọ̀ láti ogúnjọ́ oṣù kẹwàá títí di ọjọ́ 3 oṣù kọkànlá o. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ohùn síta o, tí wọ́n sì ń rọ gbogbo àwọn ará àti olùgbé ní agbègbè náà, pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbé nítòsí bèbè odò, wípé kí wọ́n kẹ́rù káàṣà wọn kúrò níbi bèbè odò, nítorí pé odò Ògùn yóò máa sàn ní ọwọ́ agbára àti wípé òjò ńlá yóò rọ̀ láti ọjọ́ tí mo ti fi léde òun, ogúnjọ́ sí ọjọ́ 3 oṣù kọkànlá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí nínú ọ̀rọ̀ kan tí ẹni tí ó ń jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ náà tó fi síta, Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà. Òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ nínú àwọn agbègbè tí Ọ̀rẹ́sànyà tó fi léde. Kọ́láhùn jẹ́ kí n gba àwọn orúkọ yìí o.
Ewu làbúrò kọ́kọ́ mọ̀ ṣàdúrà, Ọlọ́run sọ lọ́sọ̀ bọ̀.
Ọ̀rẹ́sànyà ó fi àwọn agbègbè yìí síta, ó sọ wípé Àkútè, Alágolé, Ìṣerí, Màgbòrò, Mákọgí, Orímì àti Ìró, Kájọlà àti àwọn agbègbè kan ní ìlú Abẹ́òkúta, tó fi mọ́ Ìbẹ̀rẹ̀kòdó, Akin Olúgbadé àti àwọn agbègbè míì. Ẹ̀yin tẹ́ bá ní àwọn ènìyàn ní àwọn agbègbè tí mo ti kà sókè yìí, ẹ ké sí wọn wípé kí wọ́n kúrò ní agbègbè náà lọ́wọ́ yìí, nítorí omíyalé àti àgbàrá ya ṣọ́ọ̀bù àti òjò àrọ̀rọ̀dá tó fẹ́ rọ̀ ní agbègbè náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ké báyìí o, ẹ tètè kúrò níbẹ̀ o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Kọ́lọ́ ńlá wa ń bẹ̀. Àwọn agbègbè tí wọ́n dákọ nìkan kọ́ o, gbogbo àwa tí a wà ní agbègbè ọ̀dọ̀ tiwa náà ní àyín tẹ́ ń gbọ́ wa, ẹni tílé rẹ̀ bá súnmọ́ ojúsàn omi, ẹ dákun, ẹ jẹ́ ká sọ ṣe o lásìkò yìí o, torí báwọn tó ń wojú ọjọ́ ṣe rí, àwọn ni wọ́n mọ tán rí tán fi rò pé òjò kan ń bọ̀.
Omi ò sí lápá,
omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ,
ìdààmú ayé mi ò, omi gbé lọ.
O tún fẹ́ jẹ́ ìrántí ilé nù.
Ẹ ìgbà wo lọ rántí ilé tẹ́lẹ̀?
Òrè yéye Ọ̀ṣun o, òrè yéye.
O ti korí bodò Ọ̀ṣun.
Mo ti korí bọ̀, mo ti yọ orí. Mo korí bodò Ọ̀ṣun yìí ní korí bọ̀. Ní àmójú ọmọ Ọ̀ṣun fún tí màá tí ì torí bọ̀ Ọ̀ṣun rí. Ọmọ Ọ̀ṣun tọ́ tara ní wá o.
Ọ̀kadì láyé.
Ẹ fẹ́ lè júwe lé wa ni.
Mọ wulẹ̀ júwe, bọ́ bá sì júwe ojúwe, á tẹ̀lé ọlọ́bẹ̀ ńjọ́ kan.
Ẹ kò sí ní ta fẹ́ lọ sí.
Á lọ bọ́ ṣe rere.
Àmì.
Ní Òṣogbo ni.
Àlárúgbó ń bẹ̀ mọ́.
Ẹ lárúgbó ń bẹ̀ mọ́.
Àlárúgbó mọ́.
Ọ̀dà kò sí ọ̀nà ọ̀kàròyìn.
Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti jó di mímọ̀ wípé Ọwọ́ iléeṣẹ́ ológun òun náà ni ó ti ba àwọn 28 kan tó jẹ́ pé ó lè ní bójú tókítókí, tó jẹ́ pé ní táwọn jìngìrì lé lórí òun náà ni kí àwọn ọmọ wa epo rọ̀bì eléyìí tí ó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Port Harcourt òun náà ni wọ́n ti jí ó di mímọ̀ wípé ọwọ́ wọn ti tẹ̀ ẹ́. Àwọn ẹkùn iléeṣẹ́ ọmọ ológun ẹlẹ́ẹ̀kẹfà ti ẹ̀ka ti Port Harcourt òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí ọwọ́ àwọn ti tẹ àwọn tí wọ́n dín ní 28 níye tó yẹ pé 28 òun náà ní ẹ̀ o tí wọ́n ní ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí, tọ́wọ́ àwọn sì ti gba epo rọ̀bì eléyìí tí ó dín ní 300,000 lítàsì òun náà ni wọ́n sọ pé wọ́n gbà lọ́wọ́ wọn. Ẹni tí ó jẹ́ igbákejì adarí fìdíhẹ́ fún alukoro àjọ fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Port Harcourt, Lieutenant Colonel Jonah Danjuma, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde o ní ìpínlẹ̀ Rivers. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé láàrin ọjọ́ 6 sí ọjọ́ 19 oṣù tí a wà yìí, ọwọ́ àwọn ti ba àwọn tí wọ́n jẹ́ olè jàgùdà páálí tó jẹ́ pé tí wọ́n ní pé kí wọ́n máa jí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n máa jí wà. Wọ́n ní gbọ́ ọwọ́ àwọn tó bá wọn òun náà ni àwọn bá wọn o níbi tí wọ́n ti ń ṣe ìdúnàádúrà ní ìjọba ìbílẹ̀ Okrika. Iná ni ọwọ́ ti bà wọ́n, tó sì jẹ́ pé lórí ọkọ̀ ojú omi òǹgì méjì eléyìí tí wọ́n fi ń gbé epo ọ̀hún tí wọ́n lọ fi ń ṣe ìdúnàádúrà níbẹ̀ náà ni ọwọ́ ti bà wọ́n, táwọn sì ti sọ pé àá, èwo rèé, níbo ẹ ti rí i? Nígbà tí ọwọ́ bà àwọn kan, wọ́n fẹsẹ̀ fẹ́, ṣùgbọ́n báwọn ti ń sọ̀rọ̀ yìí, àwọn 28 òun náà ni ẹ wà ní akàtà àwọn tí wọ́n sì ń wò tókítókí. Wọ́n ní tá a bá wá ní àkà papọ̀ ní tí ọwọ́ wa ti bà lọ́wọ́ wọn, ó dín ní 300,000 òun náà ni ọwọ́ ti bà tó jẹ́ pé epo rọ̀bì tí wọ́n jí kó. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ebi ń pàlú, bẹ́ẹ̀ ni ebi ń pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ó ń tan àwọn ènìyàn. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀, ẹnu mi ò gbà á. Alága ẹgbẹ́ òṣèlú SDP òun ni ó sọ ògúlòǹtù bàbá òkò yìí lu gómìnà Ṣèyí Mákindé. Alága ẹgbẹ́ òṣèlú Social Democratic Party ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Michael Okunlade, òun ni ó ti di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ibi pípa ru gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Michael Okunlade tó fi léde fún àwọn oníwèé ìròyìn ló ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé amúkùn ẹrù ẹ wọ́ àti wípé ìtì igi ń bẹ lójú rẹ o, ó wà ń yọ ìṣẹ́pẹ́ igi lójú ẹlòmíì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti kọ́kọ́ di ẹ̀bi ebi pípa àti bí ìlú ò ṣe fararọ tí oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Ṣèyí Mákindé ó di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, ó di irú ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní ààrẹ ló fà á àti ìjọba àpapọ̀ tó wà lóde tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń darí rẹ̀. Nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Òkunládé tó fi léde ló ti jẹ́ kó di mímọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé ó jẹ́ ẹlẹ́tàn, ó sì ń tan àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún ìdí èyí, ó ní tẹ́ ẹ bá wo gómìnà Ṣèyí Mákindé, ó ń lo ọgbọ́n ẹ̀wẹ́ àti ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ebi sì ń pàlú, ebi ń pa gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ó sì ń dọ́gbọ́n fún wọn. Ẹ wò ó, kó má dàbí àtẹnumọ́, ẹ lọ wo ìwé ìròyìn Inside Ọ̀yọ́ tó jáde láàárọ̀ yìí kẹlẹ́mu kẹlẹ́ fojúsẹ̀yẹ àtàrí rẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o, tí wọ́n sì ti jó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ adẹ́rìn-pòṣónú tí wọ́n sì tún jẹ́ tí wọ́n máa ń fi ọ̀rọ̀ ṣàwẹ́wà lójú òpó ayélujára TikTok méjì kan náà ni wọ́n ti jáde ní ilé ẹjọ́ májísírèètì àti ilé ẹjọ́ sẹ̀ríà tó fi ìlú Kano tó fi ṣe bùjókòó náà ti jó di mímọ̀ wípé ẹ̀yin méjèèjì, á fún yín ní 60 ọjọ́ péré kẹ́ ẹ fẹ́ra yín, kẹ́ ẹ ṣèyàwó ní sùlọ́kà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde ní ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Kano iná ni wọ́n ti jó di mímọ̀ wípé ògbóǹtagì àwọn adẹ́rìn-pòṣónú afọ̀rọ̀sáwẹ́wà lójú òpó ayélujára TikTok méjì kan, Idris Maiwusiya àti Basira Yaguda, òun náà ni ẹ ti sọ pé à ń ti fún wọn ní 60 ọjọ́ báyìí káwọn méjèèjì kí wọ́n fi fẹ́ra wọn ò kàn fi ṣèyàwó lẹ́yìn ọ̀sọ́kà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bóun níyàwó ló ṣe àwa máa ń le tó bá wọn tó fi kàn lé ẹjọ́. Ọ̀rọ̀ rèé, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ àti ẹ̀kúnkẹ́kẹ́ rẹ̀ nínú fọ́nrán kan eléyìí tí wọ́n fi já síta tó sì tako ìlànà eléyìí tí ń gbé fọ́nrán síta ní ìpínlẹ̀ náà. Òun náà ni ó ti fi hàn láwọn méjèèjì, ìyẹn arákùnrin kan tóun ga dáadáa tó jẹ́ pé ó wá pàdé òun àti arábìnrin kan tó jẹ́ pé bó lèyìn ó ṣe pé àwọn tí wọn kì í ga púpọ̀ yẹn, abẹ́rẹ́kẹ́rẹ́.
Àràrá.
Ìtàbẹ́rẹ́kẹ́rẹ́ wíwùn wọ́n ní òun àti.
Orúkọ ni wọ́n sọ pé òun tábẹ́rẹ́kẹ́rẹ́ wí orúkọ.
Wọ́n ní arákùnrin kan tóun ga àti arábìnrin kan tó jẹ́ pé aràrá lòun, wọ́n ní ni wọ́n jọ ń ṣe àwẹ̀wà lójú òpó ayélujára wípé àwọn ń fẹ́ra àwọn o, táwọn èèyàn sì fẹ́ràn wọn tí wọ́n ń ṣàwàdà pẹ̀lú wọn pé ọkọ ìyàwó. Wọ́n ní awẹ́wà lẹ́yìn fi ṣe àti gbọ́. Arábìnrin ẹni tí ó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì Halima Wali ó ti awájú ó di mímọ̀ wípé ṣé ẹ rí awẹ́wà yín ojú òpó ayélujára wọn, ẹ wá gbé wá láìfù báyìí, ẹ wá ṣe ìgbéyàwó táyọ̀ gbọ́ tọ̀run ó mọ̀. Ẹ wo afúnyín ní 60 ọjọ́ péré kẹ́yìn méjèèjì kẹ́ ẹ dìídì mú ọjọ́, kẹ́ ẹ mú mọ̀lẹ́bí tọ̀tún lọ bá mọ̀lẹ́bí tòsì, kẹ́ ẹ sì fẹ́ra yín ní sùlọ́kà, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ fojú winá òfin. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún. Ẹ dákun, ṣé dandan nìyẹn fi ń ṣèyàwó ni? Ẹ wo, tẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Jẹ́ kí n mú eléyìí náà wá ní Belenja o, ní ìpínlẹ̀ Kano ní eléyìí náà ti ṣẹlẹ̀ o. Ọmọ kan rèé o, ó wọ́ bàbá rẹ̀ dìgbàdìgbà lọ sí iwájú ilé ẹjọ́ sẹ̀ríà wípé bàbá ó ta ilé tí òun kọ́. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde. Ilé ẹjọ́ sẹ̀ríà tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ni ó ti ń gbọ́ ẹjọ́ tó ní ṣe pẹ̀lú bàbá àti ọmọ. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìgbà àkọ́kọ́ ni wípé bàbá ó ra maṣíìnì alùpùpù méjì fún àwọn ìbátan ọmọdékùnrin yìí, tí ọ̀kan nínú wọn tó sì fi ń ṣiṣẹ́ káàkiri láàrin ìlú. Ṣùgbọ́n ṣàdédé ni àwọn agbébọn ni wọ́n gba maṣíìnì ọ̀hún tí wọ́n sì tún ṣe arákùnrin náà ṣìbáláṣìbo. Bàbá arákùnrin tọ́wọ́ bàbá rẹ̀ lọ sí ilé ẹjọ́ ló bá fi ẹ̀sùn kan ọmọ rẹ̀ wípé òun ló wà ní ìdí orò tí orò fi ń dún, àti wípé òun ló ṣe okùnfà tí wọ́n fi gba maṣíìnì lọ́wọ́ bọ̀dá rẹ̀ tí òun ra maṣíìnì fún. Ó sì gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ ni wọ́n bá tì í mọ́ gbàgà. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní nígbà tí àwọn yóò fi tí òun ó fi padà dé ilé, nígbà tí ilé ẹjọ́ yóò fi tú èékánná lẹ́yìn ọrùn òun tí òun ó fi padà délé, ilé tí òun kọ́, òun rí wípé bàbá òun ó ti tà á. Ọmọ náà ló bá tún gba ilé ẹjọ́ sẹ̀ríà lọ. Ìgbà tí adájọ́ tó ń gbé ìgbẹ́jọ́ ọ̀hún, ìyẹn Malam Musali Idris, òun ni ó gbé ìgbẹ́jọ́ náà tí wọ́n sì rojọ́ sọ̀tún rojọ́ sósì. Adájọ́ náà bá rí wípé ọ̀rọ̀ mọ̀lẹ́bí leléyìí, ẹlẹ́yanjú ẹ̀ nínú ìdílé yín. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹ wò ó nínú ìwé ìròyìn ọ̀hún.
Ẹ já súnmọ́ àwọn ará ilé báyìí nítorí àkókò wa. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀mí ẹ káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀, ọkọ yín bilẹ̀ tí ń pè é.
Iṣẹ́ tí pẹ́pẹ́ mo níbàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Yes sir.
Nípa ọ̀rọ̀ wọ́de tó ṣẹlẹ̀ lánàá tó di pé wọ́n yí tajútajú sáwọn tí ń ṣèwọ́de. Mọ̀rọ̀ gbọ́ ọmọ Nàìjíríà fẹ́rí ohun tíjọba bá fẹ́ náà nìkan máa bá wọn fẹ́. Wọ́n dàbí ká níjọba tá ń lò lọ yẹ àwọn ọ̀fẹ́ ìfẹ̀hónúhàn. Ká fi káàdì ìdìbò káàdì ní kó ń kálukú ọ̀lọ́tọ́jú. Tíjọba ọba fẹ́ ẹ̀ lọ́rùn. Ìjọba fẹ́ dìbò míì, ẹ mú káàdì ìdìbò, ẹ fi déjọba yẹn wọlé. Nílẹ̀ yẹn ká ń ṣe kéde pé ká máa sí ká máa ṣe jàgídíjàgan. Wọ́n ṣe jáde yẹn lánàá ní ti táwọn àtúnáwí wọ́n bá jagbà mọ́ wọn lọ́wọ́, ó ṣeé ṣe kó di bá mú kùn wọ́n ní. Tó ọ̀rọ̀ yẹn lágbára. Irú Kánò yẹn, ìgbéyàwó tipátipá lóòótọ́, ohun téèyàn bá lè ṣe ọ̀yẹ́kẹ́ máa kéré ń dà ní ẹ̀rẹ́ tí wọ́n ní ọ̀fẹ́ ní ti ọ̀fẹ́ túláàsì ọ̀fẹ́ ọkọ̀ ọlọ́run láàrin wa Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o. Ẹ ṣeun Mr Saheed Radionic. 070477064, 070477064. Òun náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà fi dá sí o. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bilẹ̀ tí ń pè.
Ẹgbẹ́ wa àdìkiri ọmọdé tó lá ní àwọn ọmọ olùkọ́ àgbẹ̀ kò tó àgbà.
À ń gbọ́ yín o.
Ọwọ́ ilẹ̀ ti jẹ́ tó.
Àmín o.
Tómi yẹn tẹ́ ka lè fẹ́ dá sí o. Kì í ṣe Ògùn State nìkan. Bẹ́ẹ̀ bá dé gba òkè ògùn alódò wa bí mẹ́rin káwọn ọmọ àgbọn ṣọ́ra. Ká sì máa kí ìta ọmọ wa dáadáa. Omi yẹn ẹ̀ ń parọ́ sẹ́yìn.
Ọwọ́ ilé ìgbẹ̀tọ̀ yín o.
Àmín o.
Ìṣòro ká láti fi kọ́ àmì.
N táwa náà sọnù pé kì í ṣe Ogun State nìkan, ibikíbi ni ẹni tó bá ti mọ̀ pé lé òun wà nítòsí ibi tó jẹ́ bí omi, ẹja wá ọ̀nà là fún àwọn omi yẹn kí wọ́n rí ibi gbà. Ọlọ́run ní jẹ́ àrí wàhálà o. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀ yìí, orúkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ o.
Ojúmọ́, ẹ̀kú ọrọ̀ ajé o.
Yes, ọrọ̀ ajé rèé.
Orúkọ mi ni Olóyè Abdulwaheed láti ìlú Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín sà.
Yes sir, à ń gbọ́ yín látò Ògbómọ̀ṣọ́.
Kò ní bàjẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín o.
Ah, àwọn ìròyìn tààrọ̀ ẹ̀ máa ga díẹ̀.
Naam, èwo lẹ fẹ́ dá síbẹ̀?
Ẹ̀yìn àwọn onírìn ìyàwó tipátipá ẹ̀. Ọlọ́run ò máa wàdà. Gbogbo téèyàn bá ṣe kó ronú sí dáadáa. Gbogbo àwọn tí ń ṣe àwàdà ní TikTok online tí wọ́n kíyè sára. Ọlọ́run ní dá wa láàmú.
Àmín o, ẹ ṣé o.
Ẹ kú iṣẹ́.
Naam, ẹ ṣeun gan sir.
Ẹ ṣé o láti Ògbómọ̀ṣọ́.
070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Láti ìlú Mọ̀rẹ́, Mùjí ní ìlú.
Ìlú
Láti ìlú wo?
Ìlú Mọ̀rẹ́ ní Bàrùtí.
Níbo?
Ní Bàrùtí nílùú Mọ̀rẹ́.
Ok.
Ní Bárùtí ní ìpínlẹ̀ Kwara.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sà.
Yes sir, à ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes sir.
Adúpẹ́ sà.
Wọn ò ní jọba jẹ́ o.
Àmín.
Wọn mọ̀ tẹ̀síwájú o.
Àmín.
Ètò ò ní jóná o.
Àmín o.
Wọn gbàdúrà gbogbo wa o.
Àmín o, àmín o.
Èyí tèmi fẹ́ dá sí ọ̀rọ̀ ìyàwó tí wọ́n ní.
Sá.
Wọ́n pa á láti ilé ìjọba. Hello?
Yeah, à ń gbọ́ yín báyìí.
Ṣé kíláàsì yẹn fi ṣe ni àbí kíláàsì yẹn fi ṣe ìyàwó táwọn ìjọba ní àwọn fún wọn ní?
Ìjọba kọ́, ilé ẹjọ́ ni o.
Ìyẹn lè ṣe díẹ̀ ní òkè Nàìjíríà.
O ṣàkíyèsí pé ojú òpó ò ṣe dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ ó ń rọ àwọn bákan. Kódà ẹ Mr Radio àbí Mr Saheed Radio Niki.
Mr Radio Niki.
Mr Saheed Radio Niki náà táwọn náà pè.
Àwòye là ń kàn fi ń gbọ́ wọn.
A kàn fi ọkàn la fi
Ẹ jẹ́ ká gba àwọn aráalé nímọ̀ràn. Tó bá jẹ́ pé aláwọ̀ ojú òpó aláwọ̀ ìṣúró ni ẹ̀ ń lò, aláwọ̀ ìṣúró làwa náà ń lò ń bì, ẹ fi aláwọ̀ pupa kí wọ́n fi pè wá, tàbí kẹ́ ẹ fi aláwọ̀ ewé, aláwọ̀ green.
ká fi pè bóyá yóò Àwọn tí ó bá wá ní ju aláwọ̀ èsúrú lọ ńkọ́?
Ah, tó òun yóò mọ ráhùn pọ̀ ni o.
Hello, hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ara tá à ń sọ lọ́wọ́ náà nù, ojú òpó yẹn ni. Ẹ má bínú, kì í ṣe lọ́dọ̀ wa o, òun ọ̀dọ̀ àwọn network provider ni. 07047. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Àṣekúrò owó lọ́sọ̀rọ̀ tó kẹrù.
Àṣekúnlówó láti ìlú Òkè Àmù, ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ ni wá ẹ̀rọ.
Yes sir.
Ọ̀rọ̀ olómìnira lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Yes sir.
Ẹ sọ o.
Ọlọ́run ló já rí ìjà omi o.
Àmín o.
Iná ẹ̀ka ẹ̀rọ àwọn tí wọ́n wà níbi ẹ̀gbẹ́ omi, wọ́n dákun tó lọ́nà, wọ́n sálẹ̀ gbé wọn. Ọlọ́run ló já rógùn mi o.
Àmín o, àmín o.
Àwọn ènìyàn ti pọ̀ lójú òpó ayélujára.
Náà.
Yusuf Taofik Awáyéwá ṣèrèrè, wọn ń kí wa lójú òpó ayélujára.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni Mojeed Ọlá, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ruth Gbadegẹṣin, wọ́n ti kí wa. Amos Adébárè, àwọn náà ti kí wa.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Mr. Bẹ́rẹ́kẹ́rẹ́.
Mr.
Ẹ káàárọ̀ o.
Kówópé.
Ẹ káàárọ̀, àkú ẹkú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ o.
Ọlọ́run ní fi kẹsà lábẹ́ ara yín.
Amina.
Níbi tí olómi díẹ̀ lèmi náà fẹ́ dá sí.
Naam.
Gbogbo ohun tí wọ́n ń sọ fún wa yẹn, àwa tá a bá rí i pé omi ó lè bà lé wa jẹ́ torí ilé ìṣòro kọ́ o. Ọlọ́run ní jíjí lé ọwọ́ dà wó o.
Àmín o.
Ká bẹ̀ẹ́lẹ̀ ká àtúnṣe tó bá yẹ ká ṣe bèbí kọ́tà lágbẹ̀ bí báwo ni ká ṣe é, torí àwọn ẹni tí ń sọ fún wa àwọn ọ̀kọ́lé síbẹ̀ o. Àwọn náà sọ́jú ilé wọn ni. Ọlọ́run ní fi ìkẹwàá ṣègbè o.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ kó tọ ọ̀rọ̀ ni àwọn tí ń ṣàlàyé fún yàn pé ká mọ̀ kọ́ ilé wọn ò sí Fún àǹfààní ara wa náà ni.
Tó. Ilé wọn ò sí ńbẹ̀ o. Tọ̀. Ojúṣe tiwọn náà sì nìyẹn.
Ni wọ́n ń ṣe. Hello.
Hello, ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Orúkọ yín bọ́lẹ̀ tí ń pè yìí.
Ẹ káàárọ̀, ẹ kó wọn látàárọ̀ fún oníṣẹ́ mi fún wa.
Àwa ni, yes sir.
Sàtúmì má fi ṣòfin àti ṣe.
Yes sir, Mr. Satimi, ẹ káàárọ̀ sir. Yes sir.
Àti Lérí ti ìjọba Ọ̀yọ́ State, wọ́n ní federal government ló ń fi pa wá.
Yes sir.
Àwọn làwa rí ké sí. Ìjọba Ṣèyí Mákindé làwa rí ké sí. Àwọn náà tí wọ́n wá jẹ ká tó rí àwọn local government náà ké sí. Káwọn náà wá pèsè nǹkan tí àwọn aráàlú Tó fi lè jẹ́ àmúyẹgẹ̀ fún wọn, tó wá fi ròyìn wọn pé ah, Mákindé kò febi pa wá, because ebi ń pa àwọn aráàlú látara pé wọn ò gbéṣẹ́ jáde. Kò sí nǹkan tí aráàlú lè pé òun jẹ́ àǹfààní ní ara ìjọba wọn yìí pé à contract kan tẹ̀ ní tí wọ́n gbé jáde fún wa yìí pé àwa náà lè fọwọ́ ra. Ọlọ́run kò ṣàánú wa ni. Orílẹ̀-èdè yóò ní dàrú, ẹ̀sìn tó ní dàrú.
Àmín.
Wọ́n dákun fún àwọn ìjọba local government ní autonomy bẹ́ẹ̀ látọ̀ fi gbádùn ìjọba wọn síwájú sí. Orílẹ̀-èdè yóò ní dàrú. Kàṣù láti ṣùkúrà pé láti ọ̀rá kan.
Yes, ẹ ṣé o.
Ọ̀rọ̀ tí wọ́n sọ kẹ́yìn ni ò fi jẹ́ kí n béèrè béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn mọ́, torí wọ́n ní kí wọ́n gbé contract jáde fún àwọn aráàlú. Sáràlú ni wọ́n ṣe contract.
Ẹ tí ò bá mọ̀ pa contract náà, síjọba ó gbé fún.
Tó.
Ní tó bá lè kan gbogbo wa.
Ṣùgbọ́n Autonomy ó kan àwọn aráàlú.
Aráàlú. Ní tó bá lè kan gbogbo wa ni a mọ̀ béèrè fún, bí ojú ọ̀nà, bí àwọn kí wọ́n mójútó ọ̀rọ̀ ètò àgbẹ̀, gbogbo àwọn nǹkan tó lè kan gbogbo wa papọ̀ nù.
Ètò ààbò.
Ààbò. Ẹ̀hẹ́n. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín bílẹ̀ tí ń pè.
À ń gbọ́ yín sá o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè.
Orúkọ mi ní Àbúrò Abdulrasaq láti ìlú Ṣakí.
Ẹ dákun, ẹ gbóhùn sókè díẹ̀ sí i.
Orúkọ mi ní Azab Rasaki láti ìlú Ṣakí.
Láti ìlú Ṣakí, à ń gbọ́ yín báyìí.
Náà à ń gbọ́ yín o.
Mo kí yín o, ẹ̀yin oníròyìn méjèèjì.
Ẹ ṣeun.
Ṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Nípa ìròyìn ọ̀rọ̀ àwọn tí wọ́n ní kí wọ́n tóbi túláàsì pé kí wọ́n fẹ́ra wọn. Sẹ́yìn gbọ́dọ̀ ìwádìí.
À ń gbọ́ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o.
Náà à ń gbọ́ yín.
Àwọn méjèèjì nínú ìṣẹ̀ríà Islam, wọ́n yẹn lọ́ ń fi á ṣe ìyàwó, wọ́n máa fi ṣàwàdà. Ìwé ìjẹ́ pé àwọn ará Kánò, àwọn ń lo ṣẹ̀ríà ń bẹ̀ náà ni wọ́n fi gbé jáde bẹ́ẹ̀ náà ló fi jẹ́ orí bẹ́ẹ̀ kọ́mọ̀ jẹ́ ìyàlẹ́nu fún gbogbo wa tá a bá gbọ́ pé á irú kí ni wọ́n ṣe yìí, ohun tó ṣẹlẹ̀ ni. Ọlọ́run ó kún wa, Ọlọ́run ní já sí ìyàwó tipátipá.
Àmín o, ẹ ṣé o.
Zero
Lójú òpó ayélujára, Ọlámídé Adébísí wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ebenezer Adélọ́wọ̀, àwọn náà wọ́n ti kí wa. Ayọ̀ní Dollars wọ́n ń kí wa. Salaudeen Abdullahi Onídìkó, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí.
070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, bí o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́ gbégbé Adégbìtẹ́ akínyìn o.
Yes sir.
Sir.
Ẹni tẹnugbó bí ọwọ́ Alhaji Babátúndé Oníkọ́ni o.
Yes sir.
Ẹ káàárọ̀, Alhaji.
Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ nípa ti etí pé kí wọ́n kò létí odò yẹn. Èmi advice wọn pé kí wọ́n kò ń bẹ̀ lóòótọ́, torí pé omi ò ní ìbọ̀wọ̀ kankan fún téye, kò ní bọ̀wọ̀ fẹ́ nìkankan. Tó bá ti dé, ó dé nìyẹn. Ọlọ́run ní jómi ó ru dúkìá wa lọ àtàwa náà o. Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o.
Àmín o. Àmín o.
Kì í wá ṣe bẹ̀yẹn nìkan tó yẹ dókè òrí náà, gbogbo àwọn tó bá wà létí omi kí wọ́n kú òun bẹ́ẹ̀.
Wọ́n kún bẹ́ẹ̀ o.
Ọlọ́run ò ní fi nǹkan wá ṣòfò.
Àmín o.
Bá haúlà.
Wàlá kò hátà ilá bìlà azim. Ẹ ṣé, Alhaji.
Hello, 070477000. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè.
Àwọn ò gbọ́ wa.
Ẹ̀yin lẹ gbọ́ wa o, ojú òpó yẹn ni, ẹ má bínú. Àwa náà rí i pé ń ṣe bẹ́ẹ̀. 070477064, 070477064 náà lójú òpó tẹ́yin náà ó fi pè tẹ́ fi dá sí i. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín bílẹ̀ tí ń pè.
A kò iṣẹ́ o.
Yes sir.
Sífò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín sà
Ẹ̀yin náà ò ní bàjẹ́ ń bẹ́ o.
Àmín. Orúkọ yín bílẹ̀ tí ń pè yìí.
Àmín Ọlọ́run.
Iṣẹ́ yóò ní jóná.
Àmín.
Tàṣí Sàlámì.
Láti
Láti ìlú wo?
Road, Sùúrùlérè ní Ṣakí.
Láti ìlú Ṣakí.
Náà à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, láti ìlú Ṣakí ni o.
Yes sir.
À ń gbọ́ yín sà.
Nípa ti ọ̀rọ̀ olómìnira yẹn náà ni. Sọmọ fáwọn tó ṣe kìlọ̀ fún wa, wọn ò nílé lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ dípò pé bóyá bá kan. Wọ́n lè má jọmọ ọlù bẹ̀ gan. Tó ó yẹ kí a gbọ́ ìkìlọ̀. Tó kọ́mọ́ra bẹ̀rẹ̀ ni wípé àìtètè ta ilé ìkìlọ̀ ó lè fi àkóbá tó yẹ pé yóò gbé ẹ̀mí lọ tí ó sì ń gbé dúkìá náà lọ. Tó Làṣí Sàlámì láti Ṣakí.
Ẹ ṣeun, ẹ ṣeun gan sà.
Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Ẹ jẹ́ á gba ìkìlọ̀, ẹ̀yin olùgbọ́ wa.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bílẹ̀ tí ń pè.
Àlàyé ayé ńlá gẹ̀gẹ̀ ni.
Yes sir, à ń gbọ́ yín sà.
Nípa ọ̀rọ̀ bàbá tó lọ ta ilé torí máṣíìnì. Ṣé ewu bí àti máṣíìnì kẹ́lẹ́ ọ̀jẹ́ sí ni? Ẹgbẹ́ ìgbà ìgbẹ́ rárá. Ọ̀dà o.
Ó dáa.
Ẹ ṣe, wọ́n ní ọ̀dà rárá, bàbá tó lọ gbélé ọmọ rẹ̀ ta. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Mr. Hamzat láti gbọ́ra.
Mr. Hamzat, ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà.
Ẹ sà. Ọ̀rọ̀ àwọn tí wọ́n ní kí wọ́n fẹ́ra àwọn yẹn ni mo fẹ́ dá sí.
Náà máa ń gbọ́ yín o.
A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ọ̀rọ̀ Kùránì ò bá yé, wọ́n máa ṣèwádìí dáadáa kí wọ́n tó máa dá sétò. Tá a bá wò dáadáa, gbogbo nǹkan tí ò bá jẹ má wàdà tá à fi ń ṣàwàdà bí ó ṣe padà rí lórí ìlú. Ṣùgbọ́n gbogbo àwa tá a bá dá sétò, ká mọ ohun tá a máa dá sí.
Èyí tí wọ́n gbọ́ ni wọ́n ń dá sí, àwọn tó dá sí tán gbọ́ náà ń dá sí.
Ẹ rí bàbá kan tó pè láti Ṣakí, wọ́n sọ yé pé nǹkan tí sẹ̀ríà sọ ní ilé ẹjọ́ sẹ̀ríà sọ yẹn.
Ní táwọn náà gbọ́ ni wọ́n dá sí.
Kò sí láì fi bẹ́ẹ̀.
So A ní ẹn tí ó bá dá sí, èrò tọ̀dọ̀ tiẹ̀ ló fi dá sí. So ètò ẹ̀ ṣe ètò ẹ̀sìn kan àbí kan, irọ́ o. So ní tó kálukú bá ti gbọ́ ni kó dá sí according to ìròyìn, kì í ṣe according to ẹ̀sìn. Ẹ̀hẹ́n. So bóyá jẹ́nu, 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ọkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Àmọ́ ní ọ̀yọ̀kùn ọ̀kùn.
Yes sir, Mr. Rahman, ẹ káàárọ̀.
Láti ìlú wo sà?
Ẹ láti lu Kìsì.
Láti ìlú
À ń gbọ́ yín sà, láti ìlú Kìsì.
Èmi kàn rọ àwọn olóṣèlú wa. Ìyà tó dàbí ẹni pé wọ́n fi ń jẹ wáyé àtọ̀tún àtòsí wọn. Wọn ò bá pawọ́ pọ̀, wọ́n forí korí. Torí wọ́n ní ọ̀gbẹ́ ń bà kọjẹ́ lọ́rọ̀ wa. Ọmọ pé nínú ilé òun lòún bàjẹ́. Gbogbo yìí wọ́n fi ń takora wọn yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Torí àwa aráàlú ní à ń jẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o, Ọlọ́run ò ní fìyà jẹ wá. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ sà o.
Ẹ káàárọ̀, ọkọ yín bulẹ̀ tí ń pè.
Àpò ètò.
Yes sir.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run níjọba àlàkà èèyàn mo kí yín o. Abẹ́rẹ́ kéré Adégbìtẹ́.
Yes, ẹ káàárọ̀. Yes sir, ẹ káàárọ̀ sir.
Mo kí yín, ẹ̀ ní ṣètò ṣe o, làákà èèyàn ò níjọba o.
Àmín.
Iléeṣẹ́ tí pẹ̀sẹ̀mù ò ní bàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun.
Àbá ìdúró láì Ọlọ́run ọ̀mọ̀wádà, olóyè ààrẹ amúlùdùn láti Ṣakí.
Yes sir, à ń gbọ́ yín o.
Ẹ lórí ọ̀rọ̀ àkọ́kọ́ nípa ti àwọn olóṣèlú. Kí ló dé? Mo rọ̀ wọ́n torí tọlọ́hun. Bá a bá ń jèkuru, à á jẹ́ a lè jẹ́ tán nínú abọ́. Ṣùgbọ́n à á tún jẹ̀ míì, à ń jèkuru tán, wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sáwò. À ń yanjú ọ̀kan, ọ̀kan ìyanjú tán, wọ́n tún kì mí bọ̀. Kí wọ́n rẹ́tí àfisùn, mo sáró wọn torí tọlọ́hun. Gbogbo yàmàyàmà yẹn tó ń bá fẹ́ kí Nàìjíríà kó lọ síbi tó yẹ kó lọ, kó dé ibi tó yẹ kó dé, mọ̀rọ̀ wọn torí tọlọ́hun. Ẹ tajútajú ni ìkẹ̀kẹ́ ni à ń gbé ìwọ́de ni, mọ̀rọ̀ wọn torí tọlọ́hun. Bí wọ́n bá ṣàṣe mọ̀ wípé yẹ kó da tí Nàìjíríà ò fi débùtì ògo, òun ni mọ̀rọ̀ wọn fún. Ọlọ́run ó tù wọ́n lẹ́yìn.
Àmín o.
Torí pé kí ni ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ní òfòrí fa. Ọlọ́run ní já forí kó kókó. Olórí ẹlẹ́ẹ̀kejì, bàbá tọ́lọ̀ tálé ọmọ ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti pé òbí yàtọ̀ síra wọn, àbí agbá ń bẹ, àbí àmọ́ sì ń bẹ. Nípa tẹ́lẹ̀kẹta, àwọn tó ń ṣèyàwó, wọn ní wọ́n lọ ṣèyàwó tó láti. Ọlọ́run ọmọ àwàdà, gbogbo àwàdà téèyàn bá ṣe, téèyàn ń ṣọ́ra.
Ẹ ṣé o, ẹ ṣé o, torí àkókò wa.
Ẹ̀yin náà ní pẹ̀tà gbé kẹ́yìn lábala yìí láàárọ̀ yìí.
lábala yìí Ẹja sẹ̀mú díẹ̀ tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀sán wájú, ẹ kú kalẹ̀.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé.
FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala fìjìláńtẹ́ náà ni a ti bọ́ sí báyìí. Kí ni ìtẹ̀yìn nílérò tẹ́ ẹ fẹ́ sọ pé kí ó béèrè tí ìjọba ẹ sọ lásìkò yìí? Àwọn ìjọba náà wọ́n ó sì máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. 070477064. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni ẹnjìníà Agbọ́mábí wọn láti ìlú Ayétòrò Gẹ̀gùn.
Yes sir, à ń gbọ́ yín o.
Gbọ́ yín sá o.
Ọ̀rọ̀ lórí ètò ààbò, àwọn tí wọ́n ń sin nǹkan ọ̀sìn, ẹ bá rọ̀ wọ́n. Ẹ̀sánpù ẹlẹ́dẹ̀, tí wọ́n bá ti rí i pé ń tásìkò tó fẹ́ bímọ bẹ́ẹ̀, wọ́n máa káàmpù wọn sọ́dọ̀ tàbí wọ́n ti máa tọ́jú ẹ̀. Ẹlẹ́dẹ̀ ń bímọ sí àdúgbò tí tó jìnnà síbi tó lówó rẹ̀ ń gbé. Téèyàn bá ti kọjá lọ sẹ́kùn lè kọ́ ṣàdédé dìde gbé àbáyé yóò léyìn àlédojúbolẹ̀ ní. Tó bá jẹ́ pé bí wọ́n àgbàlagbà tí ò ní takòrò yóò ṣe léṣe tàbá
Tàbá ọmọ kékeré.
Tó ó ṣẹlẹ̀ á sì ti.
Sẹlẹ́dẹ̀ máa ń léèyàn ni.
Ẹ.
A kò fẹ́ni tó ní tó òun ò sì tí wáyé àṣì kò sì ní dàbí pé bẹ́ẹ̀ kọ́.
Ládùúgbò bo ni? Ládùúgbò bo ni?
Ní àdúgbò ilé Ayétòrò nísàlẹ̀ dìrò kò sí ayé tí lè papò yìí.
Ok, ẹ ti pe àwọn tó níwọ̀n tí wàá dáhùn.
Bẹ́ẹ̀ ni, ò tí wàá dáhùn.
Ẹ mẹ́ni tó ní àbí?
Bẹ́ẹ̀ ni, ó kọ́ ọmọjọ bíi 17 bẹ́ẹ̀ tí wọ́n bá tẹ̀yìn bá dé yóò lé àwọn àlédojúbolẹ̀ ní.
Ẹ mọ àwọn tó ní, ẹ mọ àwọn tó ní gangan.
Àmọ́ àwọn tó ní, wọ́n sọ pé Samuel àbíkan ló ní.
Ẹ tẹ̀ tún ti kọlu ẹ̀ out lórí.
Bóyá ètèrè fẹ́ yà sí ní máa ṣe, bóyá àwọn èyí fẹ́ yá kó wọn tí wọ́n bá kọ́kọ́ bí wọn ní bíbí wọn, bóyá àwọn ò sì á darí rẹ̀ ni.
Níṣẹ́ tí ń dẹ́rù bẹ̀yìn ládùúgbò báyìí, tòsí ilé yín ló bímọ sí.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ó dà, a ní dákọ ẹni yẹn mọ́, ṣùgbọ́n ẹni yẹn náà ti
Ẹni ìhun náà ti gbọ́, ẹ lọ kó ẹlẹ́dẹ̀ yín o.
Ẹ lọ kó ẹlẹ́dẹ̀ yín o. Èmi ò sẹ́lẹ̀dẹ̀ máa ń lé yẹn.
Bàbá yìí sọ pé ó lé àwọn.
Èmi ò mọ̀ pé ẹlẹ́dẹ̀ máa ń lé yẹn. Ajá lèmi mọ̀ pé máa ń lé yẹn. Ah, abẹ́rẹ́ kiri alẹ́ ọjọ́ kan tí mo parí ìrírí olólùfẹ́ láago 11 làwọn ajá bá lé mi.
Lóòótọ́?
Ah.
Ó sáré.
Mo sakọ́njọ́ náà ni pé káwọn confidence ó mọ̀ gbé mi o. Látijọ́ náà ni mo ti ń jẹ́ wọn ó gbé mi.
Lálẹ́ ó sáré àbí?
Ah, nsáré kẹ̀. Ọpẹ́lọpẹ́ bàbá agbẹ́dọ́, àwọn náà padà gbé mi lálẹ́ náà.
Ọ wá sáré padà wálé iṣẹ́.
Èyí ní sáré padà kẹ̀.
Ó tiẹ̀ lé.
Láago 11 kọjá.
Wo èmi, ilé tó bá ti ní tó ní ajá tí wọ́n ń ṣe ajá, èmi wọn ò ní débẹ̀.
Ẹ ìjọ sọ̀rọ̀
Ìfẹ́ ajá.
Ẹ ti gbọ́ bá wọn, ẹ bá ti ìfẹ́ ìjà abẹ́rẹ́ kéré tẹ̀ wọ́n kẹ́ ẹ lájá kò ní í wá.
Ní wá ẹ má já yín so.
Hello.
Ẹ̀lẹ́, káàárọ̀, ẹ pé ètò.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ sí pè.
Iléeṣẹ́ CFM ò ní bàjẹ́ o.
Àmì o.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Mr Saheed, ẹ káàbọ̀.
Nípa ọ̀rọ̀ àgbàrá òjò, ẹ dákun, bójò bá ti bẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká máa rẹ́ mọ́ ń sẹ́. Níbi tójò bá ti ká àwọn àgbàlagbà náà mọ́, kára máa farabalẹ̀. Nítorí tójò bá ti sú báyẹn, rí eré tí àwọn máa sìn gbàgbàgbàgbà àtọlọ́kọ̀ tá máa sáré lọlé, ó sì máa ń fọ ọ̀pọ̀lọpọ̀ accident tó máa ń pọ̀ jù ọ̀nà ọ̀gbọ̀ọ̀rọ̀. Àgbàrá òjò kan bẹ níbi gádà níbi kóbà yẹn, tójò bá dé ní omi ògùn gbogbo orí bíríìjì yẹn, tó ẹlòmíì ó risk ẹ̀ pé òun fẹ́ gbàbẹ̀ kọjá. Ọlọ́run ló yọ ọ̀rẹ́ mi kan jọ kan o, díẹ̀ ló kù táwọn wí kàbá máa wí o. Tójò bá tágbàrá òjò bá ti tẹ má máa já máa ṣe kìnìún wọn àbúkà ah lákin ọlákin kẹjọ ẹ̀rí bó ṣe gbọnú àgbàrá yẹn tó jáde sọ́hun níjọ́ tí ò ní lákin tí kìnìún ó gbé lọ. Ọlọ́run ò ní já sí, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ò ní já sí ni o, ajá ò sì ní lè pọ́n o.
Sẹ́ra àwọn èèyàn sẹ́rí Saheed rédíò ní kì í wà ó ń wàhálà kan ní ọ̀jẹ̀ kì í fẹ́ fetí gbọ̀n kì í wọlájọ́ òní lé yín mọ́ sóti wá dé èbúnu.
Èmi wọ́n la já lé.
070477064. Hello. Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè. Yes, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè yìí.
Ajá ìkí láti ìlú Ìṣẹ́yìn.
Ajá ìkí Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Láti ìlú Ìṣẹ́yìn. À ń gbọ́ yín.
Ẹ dákun, ọ̀nà tó bá láti àwáyé tó wá sí ìlú Ìṣẹ́yìn.
Ok.
Ní gbogbo odò ògbó, ní gbogbo odò ògbó. Ẹ dákun, ọ̀rẹ́ àwọn Dangote náà níta. Ọ̀rẹ́ ló so Ìṣẹ́yìn papọ̀ mọ́ àwáyé odò ògbó, Màyá, Abẹ́òkúta. Ọ̀nà ọ̀kan yìí ló ti kó gbogbo wa pọ̀. Ó ti di páńpẹ́ fún un. Àmọ́ tó dìgbà táwọn ìgbà fẹ́ kú síbẹ̀ nígbà dára ìgbà tó dá.
Ẹ dákun, ọ̀kẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà tó lọ sí Kára, ẹgbàá wa lọ́wọ́ Dangote ń sẹ́yìn. Ọ̀kejì, wàá táwọn kà ọ̀sán ó mà tẹ́lẹ̀ lógún yẹn tí Dangote ti gbẹ̀mí rẹ̀ láàrin yìí.
Ọlọ́run ó ṣàánú wa. Ẹ má jẹ́ kí á dákọ ilé iṣẹ́ kan pé Àwọn mọ́tò ni.
Pé wọ́n gbẹ̀mí èèyàn.
Àwọn mọ́tò ni. Bí ìgbà téèyàn ń bá yẹn ló kọjá nù tí Dangote ti gbẹ̀mí, ó kọ àwọn bí ìgbà téèyàn ń bá yẹn ló kọjá nù, Dangote ó bi yín pé ẹ dákun, ojú òlòun wá bá yín.
Tóun wá síbẹ̀.
Ẹ láwọn ọkọ̀.
Àwọn ọkọ̀, àwọn awakọ̀ rẹ̀.
Àwọn awakọ̀. Dangote sọ̀rọ̀ kan tó dẹ̀ tún tí ó yà mí lẹ́nu. Ǹjẹ́ wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ tí wọ́n máa ń kọ orúkọ rẹ̀ sí, ó lóun kọ́ lòun ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó ní àwọn míì wà tó jẹ́ pé torí kí àwọn road safety gbogbo wọn má bàa dá wọn dúró tẹ orúkọ yẹn sí lára.
ni wọ́n ṣe máa ń kọ́ sí Kí ni ò lè ṣẹlẹ̀?
So kò sí tí ò lè ṣẹlẹ̀, èmi Nàìjíríà la wà.
Àbí?
070477064. Hello.
Hello sir o.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè. Ẹ káàárọ̀. À ń gbọ́ yín o.
Lórí ètò ààbò náà ni àrò àwọn ìjọba lórí àwọn ọ̀nà wa tí ò dáa. Wọ́n dákun, ìjọba ìbílẹ̀ àtijọba stéètì, àwọn ọ̀nà tó yẹ kó ń ṣe fún wa, wọ́n jọ àwọn olóko àtọ̀nà agboolé nílùú Òkèhò ní àgbègbè rẹ̀, wọ́n dákun, àrọ̀ wọn torí Ọlọ́run, wọ́n bá wa ṣe, Ọlọ́run ó kún wọn lọ́wọ́.
Àmín.
Àti àwọn òbí kọ̀ọ̀kan, wọ́n máa ṣọ́ àwọn ọmọ wa náà, Ọlọ́run ní dà wá láàmú o.
Àmín o. Ẹ ṣé o.
Ẹ ṣé o, jọlọ sí elégbè.
070477064, 070477000. Ẹ já gbé ìpè ẹyọkan sí káwa máa dágbére fún ti tàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Mà, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ọlọ́run ló ń ṣètò.
Fọláṣadé ló ń sọ̀rọ̀ láti Ìṣẹ̀yìn.
Àti Fọláṣadé láti ìlú Ìṣẹ̀yìn, ẹ káàbọ̀ mà.
Ẹ wo, mo kí àwọn ọlọ́kọ̀ wa kí wọ́n máa ṣe jẹ́jẹ́ lójú pópó. Ásẹ̀dì kan ṣẹlẹ̀ nísẹ́yìn lánàá. Ó dẹ̀ gbẹ̀mí èèyàn, ó dẹ̀ káwọn èèyàn látẹ̀rọ̀. Gbogbo àwọn ọmọ sùkúl kọlọ́hún ṣàánú wa ní ó tẹ́rìbù gan lánàá. Àní tó fọ́ ọmọ o.
Àmín o, àmín o, àmín o, àmín o, ẹ ṣeun.
Àrọwà rèé o fún gbogbo àwa tá à ń lo ojú pópó, àwa dẹ́rẹ́bà tá à ń wakọ̀ láti fi ṣe iṣẹ́ òòjọ́, ẹ jẹ́ á sáré mọ níwọ̀n. Ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò pé méjì, ẹ fìkan sílé. Àwọn èrò tẹ́ ẹgbẹ́ náà, àwọn náà ò ní ẹ̀mí míì tí wọ́n pamọ́ nílé. Tó bá ti já, ó tún di kinní nù o. Ẹ dákun, ẹ jẹ́ á ká sọ sí i, ẹ má jẹ́ ká sáré àsápajúdé. Tá a bá sì wakọ̀, ẹ má jẹ́ á mutí. Tá a bá mutí, ẹ má jẹ́ á wakọ̀. Ẹ má jẹ́ á já èyí tí wọ́n máa ń já pàrà nínú ọ̀rá wọn. Ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀ nígbà tá a wà nínú nídìí iṣẹ́ àárín. Ẹ dákun, ẹ dákun. Ẹni ènìyàn rẹ̀ tó ti gbójúlé wípé ẹni yóò ṣẹjọ́, tó bá kú ní ìfọnáfọ́nṣu,
yóò lágbára pọ̀.
Ó ń tọ̀hún gan ti kú sáyé.
Àbí kí ló tún kù?
Àbí.
Ẹ wo, a ní rí jù báyìí lọ lórí àjímúnà ròyìn fún ti tàárọ̀ yìí títí ìgbà míì tá a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò ní ìkànnì yìí. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ lẹ́gbọ́n àwọn ẹ̀yin ènìyàn wa, a kí yín bẹ́ẹ̀ la kí yín wípé ẹ káre láì àmọ̀rírì yín o bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ní ìkànnì wa níbí. Ẹ jẹ́ pàdé tó bá di aago 6:30 sí aago 7:30 lórí ètò Ọmọdé Lólórin àwọn àgbà lónìtàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémidébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ẹ kú kalẹ̀.
Ire bá wa lókè èèfo, ó di kóró eríire bá.